Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ènìyàn ló fẹ́ dénú.
Ṣọ́ra fáyé, mò ń tẹnu mọ́.
Ọ̀rẹ́ oríṣiríṣi ló yí ẹ̀ka o.
Ṣọ́ra fáyé, mò ń tẹnu mọ́. Ẹni orò wípé kò lè dà ẹ́ o, àwọn ló ń ṣekú pààyàn. Ẹni orò wípé kò lè dà ẹ́, àwọn ló ń ṣekú pa ni.
Ọ̀rẹ́ díẹ̀, ọ̀tá díẹ̀, òun ló jẹ́ kẹ́rù ayé yìí máa bà mí. Àfẹnitọ́lọ́hún bá yàn ló lè ká ayé jà, Àkànbí Àmẹ́dà.
Wàá borí o.
Ta ló yẹ lóye yìí o?
Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí.
Ta ló yẹ lóye yìí o?
Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí.
Ta ló yẹ lóye yìí o?
Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí.
Ta ló yẹ lóye yìí o?
Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí.
Ta ló yẹ lóye yìí o?
Àkànbí ọmọ olódòdẹ, Àkànbí.
Ipò ààrẹ tó wà nílẹ̀ yìí o.
Ìwọ ló kàn o.
Ipò ààrẹ tó wà nílẹ̀ yìí o.
Ìwọ ló kàn o.
Ipò ààrẹ tó wà nílẹ̀ yìí o.
Ìwọ ló kàn o.
Ìgbín tẹnu mọ́gì yóò dẹ̀gún o.
Ìwọ ló kàn o.
Ìgbín tẹnu mọ́gì yóò dẹ̀gún o.
Ìwọ ló kàn o.
Ẹni òdùn mọ́ ò gbọ́dọ̀ wí.
Ìwọ ló kàn o.
Ẹni òdùn mọ́ ò gbọ́dọ̀ wí o.
Ìwọ ló kàn o.
Ẹni òdùn mọ́ ò gbọ́dọ̀ wí o.
Ìwọ ló kàn o.
Ọmọ Yorùbá, ẹ má má gbọ́ o.
Ìwọ ló kàn o.
Ọmọ Yorùbá, ẹ má má gbọ́ o.
Àwa ló kàn o.
Ọmọ Yorùbá, ẹ má má gbọ́ o.
Àwa ló kàn o.
Ìgbín tẹnu mọ́gì yóò gẹ̀gẹ́ o.
Àwa ló kàn o.
Gbogbo wa là ń lọ sàbújá.
Àwa ló kàn o.
Gbogbo wa là ń lọ sàbújá o.
Àwa ló kàn o.
Gbogbo wa là ń lọ sàbújá o.
Àwa ló kàn o.
Ẹni òdùn mọ́ ò gbọ́dọ̀ wí o.
Àwa ló kàn o.
Jagaban, Jagaban.
Àwa ló kàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.